Wàwó, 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 wàwó tí Jésù ti ṣe fún mi. Tó bá jẹ́ ìwọ ni wàá gbowó lọ́wọ́ mi. Wàwó, wàwó tuntun tí Jésù ti ṣe. Wàwó, wàwó, wàwó tuntun tí Jésù ti ṣe fún mi. Tó bá jẹ́ wọ̀ ni wàá gbowó lọ́wọ́ mi. Àbí tó bá o, ẹ bá mi bàbá, oníṣẹ́ ìyanu o, àwa máa rí ìwò lọ́lọ́run wa. Ẹgbẹ́ Olúwa ga, ẹgbẹ́ Olúwa ga. Oníṣẹ́ ìyanu ni, oníṣẹ́ ìyanu ni o, àwa máa rí ìwò lọ́lọ́run. Ẹni bá gbowó lọ́wọ́ mi. Wàwó, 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 wàwó tí Jésù mi ṣe fún mi. Tó bá jẹ́ wọ̀ ni wàá gbowó lọ́wọ́ mi. Ó yá ká. Kábíyèsí o. Hallelujah. Kábíyèsí o. Àgbàdúgbà ó máa ṣe o. Àtọ́bàjáyé ó máa ṣe o. Àtọ́bàjáyé ó máa ṣe o. Ó yá, ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ó ṣe bí bàbá mi lóbi. Ìmáyé ó máa ní ìmáyọ̀ bàbá. Ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Jésù bàbá mi lóbi lọ. Kí máa rí kí máa yọ bàlálà. Bàlálà, bàlálà, bàlálà. Hallelujah. Jẹ́ kí gbogbo wọn yẹ ní méjì méjì tó ní ọwọ́. Lọ́lọ́dúnmarè, ọba àwọn ọba, gbogbo ìdílé gbèsè, ọwọ́ nínú ọwọ́. Bàlálà, bàlálà. Bàlálà, bàlálà. Ó dọ̀lá Olúwa bàlálà. Bàlálà, bàlálà. Ó dọ̀lá Olúwa bàlálà. Òyìgì yìgì Olúọ̀run. Àtúbàjáyé ẹlẹ́dàá ògbógbó. Gbogbo àgbáyé ìbá lórí rẹ̀. Báwo ni ìbá ṣe tó? Òyìgì yìgì Olúọ̀run. Àtọ́bàjáyé ẹlẹ́dàá ògbógbó. Gbogbo àgbáyé ìbá lórí rẹ̀. Báwo ni ìbá ṣe tó? Òyìgì yìgì Olúọ̀run. Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Gbogbo àgbáyé ìbámu ìkìlẹ̀. Báwo ni ìbá ṣe dùn tó? Òyìgì yìgì Olúọ̀run. Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Gbogbo àgbáyé ìbámu ìkìlẹ̀. Báwo ni ìbá ṣe dùn tó? Ẹ̀yin Olúwa lógo.
Ògo, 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 ògo. Amen.
Amen.
Kẹ́ ẹ tó lọ jókòó.
Before you go sit down,
Mo fẹ́ ká kí hallelujah mẹ́ta tó ní agbára.
I want you to shout a very powerful hallelujah.
Tó bá kọ́kọ́ kó ẹ̀kíní, wàá jẹ́ kóhùn ẹ lọ sókè.
If you shout the first one, You allow it to go up higher.
Tó bá tún lọ lẹ́ẹ̀kejì, wàá jẹ́ kóhùn ẹ kó tún ju ìkejì lọ.
When you go the second one, Let it be
Greater than the first one.
Tó bá wá lọ lẹ́ẹ̀kẹta, ó dìgbà tó bá gbọ́ aago kó tó dúró.
When you now go to the third one, it is when you hear the bell that you stop.
Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù.
I pray for the name of Jesus.
Ayọ̀ àìlópin yóò sọ̀kalẹ̀ sínú ayé rẹ.
Unending joy will descend in your life in the name of Jesus.
I decree in the name of Jesus.
Mo pa á ní àṣẹ ní orúkọ Jésù Kristi.
Endless ceremonies, breakthrough, joys shall descend into your family in the name of Jesus.
Àlùyọ ìgbéga yóò gún wá sínú ayé rẹ ní orúkọ Jésù Kristi.
Whether devil like it or not, this month you have entered,
Bí èṣù fẹ́ bí èṣù kọ̀. Oṣù tí o wọ̀ yìí o.
we speak joy, blessing into your family in the name of Jesus.
Yóò sọ ayọ̀ ìgbéga sí ẹbí rẹ ní orúkọ Jésù Kristi.
I think you want to shout that three at hallelujah.
Fẹ́ kí hallelujah mẹ́ta tó ní agbára nú.
You be increasing your volume, your voice.
Wàá máa gbóhùn rẹ sókè.
Amen.
Àmín.
Oh yeah, number one.
Hallelujah.
Number two.
Hallelujah.
Number three. Hallelujah. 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 Shout, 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 shout. Shout.
Hallelujah.
Shout, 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 shout. Hallelujah, hallelujah, hallelujah. Hallelujah, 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 hallelujah. Shout, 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 shout. Shout that hallelujah. Shout hallelujah, shout hallelujah. Shout, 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 shout. Shout hallelujah. Don't be tired. Don't be tired. Don't be tired. Shout hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Kabaraba sanabaraba. Shout hallelujah. Shout hallelujah. Shout, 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 shout. Robo baraba sende lebo kaparaba kataba. Shout hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Shout, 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 shout. Hallelujah, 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 hallelujah. Yeah, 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 yeah. Hallelujah, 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 hallelujah. Hallelujah.
Amen. Hallelujah.
Ìjà dópin o.
Ìjà dópin. Ogun sísọ. Olùgbàlà jagun.
Oyin ayọ̀.
Oyin ayọ̀. Bàbá. Hallelujah. Lórí ẹ̀ṣẹ̀ mi o. Hallelujah, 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 Olùgbàlà tí mo fẹ́. Hallelujah, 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 Olùgbàlà tí mo fẹ́. Èmi yìí Hallelujah.
Amen. Baba, we want to appreciate you
Father, we want to Olúwa fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ o.
because you are our Father indeed.
Nítorí ìwọ ni bàbá ní òtítọ́.
Lord, we want to hear from you.
Ọlọ́run, a fẹ́ gbọ́rọ̀ rẹ o.
We want you to speak to us by yourself.
Mo a fẹ́ kí o bá wa sọ̀rọ̀ fún ara rẹ.
Everybody here, we are here to receive from you.
Gbogbo wa tá a péjọpọ̀ síbí yìí, a fẹ́ gbóhùn rẹ o.
Lord, from heaven, speak to us in the name of Jesus.
Ọlọ́run látòkè wá, ó yá bá wa sọ̀rọ̀.
Your vessel that you have prepared,
Àwọn tí o fẹ́ lò, irinṣẹ́ tó fẹ́ lò ní àárọ̀ yìí.
speak from him to your people in the name of Jesus Christ.
Ìránṣẹ́ rẹ tí o máa lò, Olúwa fọhùn jáde látẹnu wọn ní orúkọ Jésù Kristi.
In Jesus Christ's name, I pray.
Ní orúkọ Jésù Kristi la gbàdúrà.
Máa kọrin lọ sórí ìjókòó rẹ.
Go back to your seat with a song. Sing your Lord.
Hallelujah, sólùgbàlà tí mo fẹ́.
Hallelujah, Èmi yóò yìn ọ́.
Hallelujah. Hallelujah. Amen. Open your Bible, Genesis chapter 3. I mean, Genesis chapter 31. Genesis 31. Genesis 31. I will read from verse 11 to 13. Genesis 31 from verse 11 to 13. And the angel of God said to me in the dream, "Jacob," and I said, "Here am I." And he said, "Look up and see. All the rams which mate with the flock are streaked, speckled, and mottled, for I have seen all that Laban does to you. I'm the God of Bethel, where you anointed the pillar and where you vow a vow to me. Now arise, get out from this land and return to your native land." Amen. Ó ti dára fún wa lórúkọ Jésù. Mo ní ó ti dára fún wa lórúkọ Jésù. I want to welcome you again into his presence.
Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ níwájú rẹ̀.
I repeat, I want to welcome all of you into his presence this morning.
Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí síwájú Ọlọ́run.
And I want to appreciate God on our behalf
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní papọ̀ títí wá ń bì.
that all the effort of enemy over our lives has been neutralized.
Wípé gbogbo làálàá Sátánì àwọn ọ̀tá òun la sọ di asán.
I pray in the mighty name of our Lord Jesus Christ.
Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi.
All the effort of enemy in your life will not be fruitful in the name of Jesus.
Gbogbo ìṣe ọ̀tá lórí ayé rẹ̀ yóò já sí asán o.
I know this month you will sing a new song.
Mo mọ̀ pé ní oṣù yìí o ó kọrin tuntun ní orúkọ Jésù.
You will not cry.
O ò ní kú.
You will not cry.
O ò ní sunkún.
You will not mourn.
O ò ní ṣọ̀fọ̀.
Amen.
Àmín.
I normally say this: don't listen to the sound you may be hearing from your side, from your front, back, left, and right.
Mo ti sọ fún àwọn ọ̀pọ̀ èèyàn pé ẹ má máa wo ohun tí ẹ bá ń gbọ́ ní ọ̀tún lósì níwájú àti ní ẹ̀yìn.
Because we have the confidence in God
Torí pé a ní ìgboyà nínú Ọlọ́run pé Kò sí ohun tó lè rí o.
that come what may,
You will not have any cause to mourn throughout this year in the name of Jesus.
O ò ní nídìí kan tí ó fi sọkún ní orúkọ Jésù Kristi.
That is a song that says,
Orin kan sọ wípé,
I have the confidence that Jesus will see me through. No matter what the devil may say. I have the confidence. Do you have the confidence? I have the confidence, hey, that Jesus will see me through. No matter what the devil may say. One more time, one more time. Oh, do you have the confidence? I have the confidence. Hey, that Jesus will see me through. Hey, no matter what the devil may say. I have the confidence. Amen. Have your seat.
Ẹ jókòó.
Briefly, I want to speak on this topic.
Ní kúkúrú, mo fẹ́ sọ̀rọ̀ lórí àkórí yìí.
Hold on to your divine revelation.
Ẹ dúró ṣinṣin sí ìṣípayá rẹ.
Amen.
Ìran rẹ. Ìran ọ̀run rẹ.
Yes. Ìran rẹ láti ọ̀dọ̀ Ọlọ́run.
Okay, sir.
We believe that anything divine is from God.
Yes, sir.
Hold on to your divine revelation.
Dúró ṣinṣin sí ìran ọ̀run tólúwa fi fún ọ.
God bless you. So I want you to tell three people at least.
Mo fẹ́ kí o sọ fún èèyàn mẹ́ta ó kéré jù.
You don't need to stand up.
O ò nílò láti dìde.
But if you are moved, you can stand up.
Tí o bá dẹ̀ ní ìtọ́ni, o lè dìde o.
You will tell three people at least.
Wàá sọ fún èèyàn mẹ́ta ó kéré jù.
Hold on to your divine revelation.
Dúró ṣinṣin sí ìran ọ̀run tólúwa fi fún ọ.
Tell three people, hold on to your divine revelation.
Dúró ṣinṣin sí tólúwa fi fún ọ.
Hold on to your divine revelation. You tell that three people.
Dúró ṣinṣin sí ìran ọ̀run tólúwa fi fún ọ.
Tell three people. Amen.
Àmín.
Amen.
Àmín.
Oh my God. Ọba ńlá ni ọ́. Jésù ọba ńlá ni ọ́. Ọba ńlá ni ọ́. Ọba ńlá ni ọ́. Jésù ọba ńlá ni ọ́. Ọba tí a pè tí ó fi wọ́n báyìí. Ọba ńlá ni ọ́. Lórí ayé rẹ̀ o. Ọba ńlá ni ọ́. Jésù ọba ńlá ni ọ́. Ọba ńlá ni ọ́. Jésù ọba ńlá ni ọ́. Ọba tí a pè tó fi ọba ọba ńlá. Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Hold on to your divine revelation.
Dúró ṣinṣin sí ìran ọ̀run tí Olúwa fi fún ọ.
I know everybody knows when we are talking about revelation.
Mo mọ̀ pé gbogbo wa ni a máa ní òye tí a bá ń sọ nípa ìran ọ̀run.
I know anybody or someone can say when he or she asks that, what do you understand by revelation?
Mo mọ̀ wípé a lè bi léèrè pé kí lẹ mọ̀ nípa ìran ọ̀run tólúwa fi fún yín.
I know you have something to say.
Mo mọ̀ wípé ẹ ní ìdí kan ẹ̀rọ ọ̀kan sọ́nbẹ̀.
Amen.
Àmín.
I decree this morning.
Mo pa á ní àṣẹ ní àárọ̀ yìí.
If you have not received your divine revelation,
Tí o ò bá tí ì rí ìran ọ̀run ẹ tó fi fún ẹ rí,
I decree in the name of our Lord Jesus Christ.
mo gbàdúrà ní orúkọ Jésù Kristi.
It shall be released unto you in the name of Jesus.
A ó fi fún ọ ní orúkọ Jésù Kristi.
The place I read to you as a scripture reading.
Ibi tí a kà.
As scripture reading. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ ibi tí a kà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run.
You will understand something there.
A rí i pé ó máa yé wa níbi kan bẹ́ẹ̀ pé.
I made mention something when I was reading.
Mo dá kankan kankan gbà tí mò ń kà á.
Let's read that chapter, Genesis chapter 31 verse 11 again. And the angel of God said to me in the dream, Jacob, and I said, "Here am I."
Áńgẹ́lì Ọlọ́run sì sọ fún mi ní ojú àlá pé, Jákọ́bù, èmi sì wí pé, èmi nìyí.
Amen.
Àmín.
When you look at it very well,
Tí a bá wò dáadáa,
when we are talking about dream or somebody is dreaming,
tí a bá sọ pa àlá tàbí èèyàn kan ní àlá,
before you can dream, you have to sleep. Am I right?
Tí o bá fẹ́ lálàá, o gbọ́dọ̀ sùn.
Revelation, I mean, dream is different from trance.
Àlá yàtọ̀ sí ìṣípayá.
It's different from vision.
Ó yàtọ̀ sí ìran.
It's different from revelation.
Ó yàtọ̀ sí ìfihàn.
And let me enlighten you with this.
Ẹ jẹ́ n sọ yìí fún yín dáadáa.
When you are sleeping, you can receive vision.
Tí o bá sùn, o lè rí ìran.
You can receive revelation.
O lè rí ìfihàn.
Amen.
Àmín.
So I want to decree to your life.
Mo wá fẹ́ pa láṣẹ nínú ayé rẹ pé
your revelation shall be released into your life in the name of Jesus.
Ìfihàn ìran Ọlọ́run nínú ayé rẹ á fi fún ọ lórúkọ Tí a bá sọ pa ìran,
What do I mean by revelation? According to the scriptures,
gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run,
revelation is how God reveals himself to us.
Ìran jẹ́ bí Ọlọ́run ṣe ń fi ara rẹ̀ hàn sí wa.
Sometimes it comes in the dream.
Nígbà míì ó máa bí àlá.
It comes in vision.
Ó máa bí fún bí ìṣípayá.
Meditation on the words of God.
Ní kíka ọ̀rọ̀ Ọlọ́run. Lórí ọ̀rọ̀ Ọlọ́run.
Revelation can come through the word of God.
Ìṣípayá àti ìran lè wá láti inú ọ̀rọ̀ Ọlọ́run.
Let me tell you this.
Ẹ jẹ́ n sọ yìí fún yín.
Revelation, divine revelation, provide foundation for our faith and our beliefs.
Ìran ọ̀run. Ìran ọ̀run. Ó mú ìpìlẹ̀ tó le dáadáa fún ìgbàgbọ́ wa.
Amen.
Àmín.
It reveals the presence of God.
Ó jẹ́ kí a mọ bí Ọlọ́run ṣe rí.
Revelation is like a secret key.
Ìran dàbí ohun àṣírí.
Kọ́kọ́rọ́ àṣírí.
Kọ́kọ́rọ́ àṣírí.
Revelation is like a secret key
Ó dàbí kọ́kọ́rọ́ àṣírí.
which nobody knows or which nobody will know until they see the fulfillment of it.
Tí èèyàn kankan ò lè rí tó dẹ̀ lè mọ̀, ó dìgbà tí ó bá ṣe tó bá tó rí ìmúṣẹ rẹ̀.
Look at what happened here.
Ẹ wo ohun tó ṣẹlẹ̀ níbí yìí.
God has revealed himself to Jacob.
Ọlọ́run ti fi ara rẹ̀ fún Jákọ́bù.
If you read it very well, you will see what God said about Jacob.
Tí o bá kà dáadáa, ẹ rí ohun tó Olúwa sọ nípa Jákọ́bù.
He said,
Ó wí pé,
"Look up and see. Look up."
Ó ní wòkè kó sì rí.
Mo fẹ́ kó sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé look up and see. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́.
Sọ fẹ́lẹ́gbẹ́, wòkè kó sì rí.
I want to put a test before you.
Mo fẹ́ fún yín ní ìdánwò kan wájú báyìí.
You want to repeat what I've just said now.
Mo fẹ́ kí o tú ọ̀rọ̀ tí mo ti sọ kó o tún sọ.
You will tell one person.
Wàá sọ fún èèyàn kan pé, Ó ní wòkè kó o sì rí.
You say, "Look up and see."
Ẹ wòkè kẹ́ ẹ sì rí sà.
What did you see?
Kí lẹ rí?
Huh? What did you see? I'm asking you. Here's a test. What did you see?
Kí lẹ rí?
Okay, me, I see blessing,
Èmi rí ìbùkún o.
breakthrough, success.
Àlùyọ ńlá. Àṣeyọrí.
Let us be in spirit. Hallelujah.
Àmín.
All the rams which, because of time, God told him what is going to happen.
Nítorí àkókò, Olúwa sọ fún ohun tó máa ṣẹlẹ̀.
When you receive a revelation,
Tó o bá gba ìran ọ̀run,
God is telling you what is going to happen.
Olúwa ń sọ fún ọ ní ohun tó máa ṣẹlẹ̀.
We have two types of revelation.
A ní orí ìran ọ̀run tó pín sí ìpele méjì.
General revelation.
A ní ìran tó jẹ́ sí gbogbogbò.
At times, some people will call it indirect revelation.
A rí àwọn ìran ọ̀run tó jẹ́ pé
Indirect.
Ohun tí a lè sọ lójú àlá.
That is because it is available for everyone.
A rí àwọn ìran kan tó wà fún gbogbo ènìyàn.
Yeah. That is general revelation. It is available for everyone.
Wọ́n àwọn ìran bẹ́ẹ̀ ó wà fún gbogbo ènìyàn.
So the second one, special or personal revelation.
Ìkejì ó a pè.
Pè ní ìran tó jẹ́ tí ìwọ nìkan tó yẹ kó lọ mọ̀.
Amen.
Àmín.
Because it is revelation directly to an individual or a group.
Ìran bẹ́ẹ̀ ó jẹ́ ìran tí a sọ sí èèyàn kan tàbí ìpéjọpọ̀ kékeré kan.
When you observe where we read to you,
Tí o bá ka ibi tí a kà dáadáa, ìyẹn jẹ́ ìran tó jẹ́ ti Jákọ́bù nìkan.
that is personal revelation for Jacob, not for everybody, not for Laban.
Fún Jákọ́bù nìkan. Kì í ṣe gbogbo ènìyàn. Kì í ṣe fún Lábánì.
It's for him.
Ó jẹ́ ti tiẹ̀ nìkan.
God said, "I've seen what you have passed through in the hand of Laban."
Olúwa sọ pé èmi ti rí ohun tó là kọjá lọ́wọ́ Lábánì.
Let me tell you, something will not happen if something did not happen.
Jẹ́ n sọ yìí fún ọ. Nǹkan kò lè ṣẹlẹ̀ tí nǹkan kò bá tí ì ṣẹlẹ̀.
Let me repeat myself.
Jẹ́ n sọ yìí fún Nǹkan kò lè ṣẹlẹ̀ tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀.
Something will not happen if something has not happened. God said, "I've seen your effort.
Olúwa wípé,
I've seen your labor in the hand of Laban."
Èmi ti rí ìlàkà rẹ àti iṣẹ́ rẹ lọ́wọ́ Lábánì.
He said,
Ó wá wípé,
"I want to deliver you."
Èmi fẹ́ gbà ẹ́ lọ́wọ́ rẹ̀.
Look at all the rams.
Ó ní kó wo gbogbo àwọn àgùntàn tó lọ́wọ́ rẹ̀.
At all the rams.
Ó ní kó wo àwọn àgùntàn tó lọ́wọ́ rẹ̀.
I will fight your battle.
Èmi yóò jà fún ọ.
Listen.
Gbọ́.
If God want to compel your benefactor
Tí Ọlọ́run bá fẹ́ mú ẹ tó máa ṣe lóore wá,
to help you without any condition,
kí Ọlọ́run kó ṣe lóore níbi ìṣòro tó là kọjá,
God normally bring this through dream.
Olúwa máa mú wá bí àlá ni.
Because nobody inform that person that God has to come to go and do something. Nobody, not man, but God himself.
Kò séyàn kankan tó lọ bá ẹni tó fẹ́ ràn lọ́wọ́ láti ṣe lórí ìrànlọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló máa lọ bá sọ.
Brethren, by the grace of God.
Ará, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Do you know that
Ṣé ẹ mọ̀ pé
that personal revelation,
ìgbé ìṣípayá tó jẹ́ tiẹ̀ nìkan,
ìran láti ọ̀run yẹn, that personal revelation,
ìran ọ̀run tó jẹ́ tiẹ̀ nìkan tá a fi wọ̀n ọ́.
Personal revelation is not for everybody.
Ìran ọ̀run tó jẹ́ tiẹ̀ nìkan kì í ṣe fún gbogbo ènìyàn.
There are revelations that God will reveal to you that if you tell anybody, they will call you a non-entity or foolish people, foolish person.
Àwọn ìran kan wà tí Olúwa máa fi hàn ìwọ nìkan tó lè fi wọn ẹnikẹ́ni tó o bá ti sọ fún yàn wá ní òpè ní ọ́.
When God told Jacob that I will do this, he did not tell Laban. And if he had told him, he wouldn't have succeeded.
Nígbà tí Ọlọ́run bá Jákọ́bù sọ̀rọ̀, ó ní èmi á ṣe èyí fún ọ. Ó sọ fún Jákọ́bù nìkan, tó bá ti lọ sọ fún Lábánì kò ní wá sí ìmúṣẹ.
There are revelations, even if you don't understand it, at least you have mentor. The mentor that you know this, that this person is a man of God, is somebody that you can rely on. Though you don't rely on a man, but God has somebody with you. He has prepared somebody that if you tell him or her your problem, maybe he will help you.
Àwọn ìran ọ̀run kan tó bá tẹ̀ yí ọ, o gbọ́dọ̀ ní ẹni tí o lè tọ́ka sí pé ó lè tọ́ ọ sọ́nà gẹ́gẹ́ bí pásítọ̀ tàbí ẹnikẹ́ni tó mọ̀ pé kò ní dà ọ́ nípa ìran tí Ọlọ́run fi fún ọ.
Revelation, devil do attack our revelation in the dream. Why? Because some people say, "Baba, mi ò ń lálàá, mi ò tẹ ń ríran." Ẹlòmíà lòun lálàá, á lòun ò tẹ̀ ń lálàá rárá. Ẹni tí ò bá ń lálàá, ó jẹ́ lọ wọnú àwẹ̀ kó gbàdúrà. Tó ò bá ń lálàá rárá, ta ni ò kí ń lálàá kó nawọ́ sókè? Tó ń lálàá rárá, ò ń lálàá. Ìyẹn tẹ̀sí ń da, tó o tẹ̀sí ń la. Ẹlòmíì wà á lálàá yẹn kò ní rántí.
There are some people, I want to fẹ́ mọ̀ wípé, okay, Donald, sometimes the devil attacks some dreams, and most people, when they have dreams, they are unable to remember the dream again. If you are here, you are always sleeping without dreaming, you need to pray.
Ó ti dára fún wa lórúkọ Jésù.
It shall be well with you in the name of Jesus.
The simplest way or the general way for God to speak to individual is general revelation.
Ohun tó rọrùn jù tólúwa fi ń bá gbogbo wa sọ̀rọ̀ ní ìran ohun tó jẹ́ sí gbogbo wa nìkan.
There you will see the murderer, the everybody will say, "Baba, mo lálàá kan lánàá, mo lálàá kan ṣe, mo ti kíní kan." So ọ̀nà tí Ọlọ́run gbà láti bá gbogbo ènìyàn sọ̀rọ̀, kò sí tó ń ṣẹlẹ̀ sí ènìyàn tó lè dá Ọlọ́run lẹ́bi láéláé. Ọlọ́run á ti fi hàn yẹn. O lè má rántí, o lè lálàá kó má rántí. Ṣùgbọ́n Ọlọ́run ò burú débi pé kí nǹkan kan ṣẹlẹ̀ ṣe kó má mọ̀, á ti fi hàn yẹn. Mo gbàdúrà lórúkọ Jésù.
Amen.
Ogun ẹ̀yìn kò ní mú ẹ lórúkọ Jésù.
Amen. There is nothing that happened to a man that God is not aware of it. He does not catch God unaware. If whatever will have happened to you must have been revealed to you either directly or indirectly.
One of the keys
Kọ́kọ́rọ́ kan tó
that can make someone to be successful in life is revelation.
tó lè Ok, kọ́kọ́rọ́ kan, kọ́kọ́rọ́ pàtàkì tó lè jẹ́ kí ọmọ ènìyàn ṣe àṣeyọrí, òun ní ìfihàn látòkè wá.
Báwo ọ̀kan nínú àwọn kọ́kọ́rọ́ tó pàtàkì ó ní ìran tó fẹ́ ṣàṣeyọrí ìran ni o.
Some vital keys that you need to get it in life is revelation.
Ẹ gbọ́, tí wàhálà bá dé,
If problems emerges,
you have tried all your best possible.
ó ti gbìyànjú gbogbo ọ̀nà.
I know it might happen to so many of us here.
Ó lè ti ṣẹlẹ̀ láàrin gbogbo ọ̀nà bí.
You started praying.
O wá bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Prayed.
O wá gbàdúrà.
You just had a dream.
O kàn wá ní àlá kan.
Move like this, do this, do this, do this, and that's all.
Ó ní kó kúrò bí, kó ṣe lè, kó ṣe lè, bẹ́ẹ̀ ni ó dẹ̀ sì máa rí.
When Jacob was in problem,
Nígbà tí Jákọ́bù wà ní wàhálà, ó ní ìdààmú ọkàn.
he was troubled. He was perturbed.
Ó ní ìdààmú ọkàn.
He was confused.
Ó ní ògùn ìkankan òye, ó dàrú fún.
God now revealed himself to him.
Olúwa wá fi ara rẹ̀ hàn fún.
He gave him rest of mind.
Ó wá fún ní ìsinmi.
Mo gbàdúrà lórúkọ Jésù.
I pray for you in the name of Jesus.
Olúwa yóò fi ọkàn rẹ balẹ̀.
God shall give you rest.
Let me tell you another one.
Ẹ jẹ́ n sọ yìí fún ilé kan sí.
One of the keys that open door of breakthrough for someone is revelation.
Kọ́kọ́rọ́ tó ṣe pàtàkì tó lè ṣílẹ̀kùn ìgbéga àṣeyọrí fún èèyàn òun ní ìfihàn látòkè wá.
Amen.
Àmín.
When we are talking about breakthrough, you need revelation.
Tí o bá ń sọ nípa àṣeyọrí, o nílò ìran ọ̀run látòkè wá.
Amen.
Àmín.
One of the keys that can accelerate your breakthrough is revelation.
Ohun tó lè jẹ́ kí ìgbéga ẹ̀ kó yá kíákíá òun ní ìran ọ̀run látòkè wá.
Amen.
Àmín.
Look at what happened to Jacob.
Wo ohun tó ṣẹlẹ̀ sí Jákọ́bù.
He did not want to know what to do again.
Kò mọ ohun tó lè ṣe mọ́.
And God intervened.
Olúwa wá dá sí.
And God fought for him.
Olúwa dẹ̀ jà fún.
I pray God will plead your cause in the name of Jesus.
Àdúrà pé Olúwa yóò jà fún orúkọ Jésù Kristi.
And listen again.
Gbọ́ dáadáa.
One of the keys that can make you to rule your enemy
Ìkọ́kọ́ tó ṣe pàtàkì tó lè jẹ́ kí o darí àwọn ọ̀tá rẹ tàbí láti borí àwọn ọ̀tá rẹ òun ni àṣírí ìfihàn látòkè wá.
or to overcome your enemy is revelation. Gbọ́, ńgbà míì tí gbogbo ẹ̀ bá díjú,
Sometimes when things are tight and tough,
God will you just that revelation will just come.
ìran náà á kàn wá síwájú ẹ.
I will just give you way out.
Á kàn ṣí ọ̀nà àbáyọ fún ọ.
You too will be surprised.
Ìwọ náà á yà ọ́ lẹ́nu.
I've seen somebody in the service.
Mo ti rí èèyàn kan ní iṣẹ́ ìránṣẹ́.
No, the service, secular job.
Ok, ní Ó jẹ́ ẹni tó gbàdúrà.
He's a man of prayer. But one day when he has prayed,
Ìjọ́ kan Gbàdúrà, ó wí pé ó sùn.
He slept. And God revealed to him, When you get to office today,
Olúwa wá fi ara rẹ̀ fún. Tó o bá dé ọ́fíìsì lónìí o,
don't enter until 10 o'clock.
má wọlé sí ọ́fíìsì náà títí aago 10 bá ti lù.
Don't touch your door until 10 o'clock.
Má fọwọ́ kan kọ́kọ́rọ́ náà àti ilẹ̀kùn náà ó dé nígbà tí aago 10 bá lù.
When you get to your office,
Tó o bá dé ọ́fíìsì rẹ,
just tell somebody that you want to go somewhere.
sọ fún èèyàn kan pé o fẹ́ sáré débì kan o.
Before 10 o'clock, you will hear something.
Kí aago 10 kó tó lù, wàá gbọ́ nǹkan.
Do you know what happened?
Ṣé o mọ tó ṣẹlẹ̀ báyìí?
Not knowing that they have planned evil for him.
Láì mọ̀ pé wọ́n ti tẹ páńpẹ́ ibi sílẹ̀ fún un.
They have spread charm for him
Wọ́n ti di pẹ́ ẹ̀ ẹ̀
so that he be able to cross that charm.
Bẹ́ẹ̀ tó bá ti kọjá oògùn náà.
So that charm was like a bead, a bead.
Ó dàbí Kẹ̀kẹ́lẹ̀kẹ̀.
Ó dàbí ìlẹ̀kẹ̀. Amen.
Amen.
When he crossed that thing, just something will happen to him. But God
Tó bá ti là kọjá bí ìlẹ̀kẹ̀, ohun kọ́kọ́ á kàn ṣẹ́gìrì náírà rẹ̀.
I pray you will rule your enemy in the name of Jesus Christ.
Mo pa á náà ṣe fún ọ. Ó darí àwọn ọ̀tá rẹ̀ ní orúkọ Jésù Kristi.
One of the keys that can make enemy to fear you is revelation.
Ohun tó lè jẹ́ kí àwọn ọ̀tá wọ́n bẹ̀rù rẹ òun ní ìfihàn látòkè wá.
When the Israelite was facing the battle of Syria,
Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ń jagun pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì Síríà,
it was in the room or the place of Elisha that God revealed to him that this is what they are planning. This is what they are were planning right now. And
Their plans will be forfeited, will be annihilated. And the king was confused. Who is that man revealing our secret? And somebody say, "Ah, that hairy man. Anything you are saying now, he will be here. He is looking at you right now."
Gbogbo pápẹ́ Síríà sí Ísírẹ́lì ni Ọlọ́run tú fún Jacob, fún Elijah ní yàrá rẹ̀. Tó wá ń ya àwọn ọmọ Ísírẹ́lì Síríà lára pé bàtà ló tú àṣírí wa. Wọ́n ní pé arákùnrin tí ó ní irun lára ló tú àṣírí wa o.
Gbọ́, ìran ṣe pàtàkì nínú ayé yìí.
Hear me, revelation is important in a life.
Gbọ́, ọ̀nà àbáyọ wà ní ọ̀nà ní gbogbo ọ̀nà.
There is always a way out in every revelation.
But one of the way out is revelation.
Ìpa àṣírí tó máa jẹ́ kí ẹ ṣàṣeyọrí ní ìfihàn.
This king was confused
Ọba náà ó ìkọ́ dàrú fún.
because all their secrets have been revealed.
Torí pé gbogbo àṣírí wọn láti tú.
And Elijah did not go there.
Elijah ò dẹ̀ lọ síbẹ̀.
He wasn't one of their members.
Kò sára wọn rárá.
Do you know in your room you can control the nation?
Ṣé ẹ mọ̀ wípé ní yàrá yín ẹ lè darí orílẹ̀-èdè?
Gbọ́, ẹnìkan máa gbénu ilé, Ọlọ́run sọ pé ẹni báyìí lágbájá, ṣùgbọ́n má sọ jáde kó lè mọ bó ṣe máa ṣọ́.
Sometimes God will reveal something to your room that this person is this way. Don't tell him o, I only inform you to be careful.
Ó lè máa lọ bí ṣe ń gbà mí kó ló wà ní báyìí báyìí ní kò rìn, báyìí báyìí ní ẹni báyìí lágbájá báyìí, á dárúkọ ẹ̀ fún ẹ, wàá rí báyìí, á ní ṣùgbọ́n báyìí báyìí ní kò rìn, báyìí báyìí ní kò rìn, kó má bàa pa ẹ́ lára.
Sometimes when you are going to work, God can direct you. This is the way you should walk. This is the way you should walk. Somebody somewhere is coming to attack you, but this way you're going to avoid him so that you not be affected.
One of the key to outshine others is revelation.
Kọ́kọ́ láti ṣe àṣeyọrí ju gbogbo èrò ní ìfihàn látòkè wá.
And let me tell you this.
Jẹ́ ìròyìn fún ọ pé
Revelation is better than motivation.
Ìfihàn látòkè wá ó ní agbára ju pé ìwúrí lọ, ìwúrí lọ.
Listen.
Ah, gbọ́ dáadáa.
Revelation
Ìran látòkè wá
is better than far far better than motivation.
ó jẹ dáadáa, ó lágbára ju ìwúrí lọ.
Because revelation has the backup of God.
Nítorí pé ìfihàn ó ní àṣẹ Ọlọ́run lẹ́yìn.
Motivation is the backup of man.
Ìwúrí jẹ́ ti àṣẹ àtẹ̀yìnwá ti ọmọ ènìyàn wá.
That is why you see some people,
Ìgbà ìrírí ọ̀pọ̀ ènìyàn lónìí,
especially youth of nowadays.
láàrin àwọn ọ̀dọ́ pọ̀ lónìí.
There was a time they said, "Okay, oh, don't pay tithe again. Don't pay something again. Don't do this again." You see some people, "I will not pay it. I will not do this." Did you receive revelation concerning that?
Wọ́n wí pé kí ẹ má dá ìdáwó mọ́.
Ìdámẹ́wàá. Èso àkọ́kọ́.
Èso àkọ́kọ́ kí ẹ má dá mọ́. Ẹ máa wọlé àwọn ọ̀dọ́ wọ́n ní èmi ò dá mọ́ o, èmi ò dá mọ́ o. Ṣé wọ́n rí ìfihàn bí nípa ìdámẹ́wàá?
Let me tell you, nobody will force you to pay tithe.
Kò sí ẹni tó máa mú ẹ kókó kí o sọ ìdámẹ́wàá.
Listen to this.
Gbọ́ dáadáa.
I know God will reveal himself to you in the name of Jesus Christ.
Mo mọ̀ pé Olúwa yóò fi ara rẹ̀ hàn lórí inú ayé ẹ̀dọ́kọ̀ Jésù Kristi.
I call some people push and pack.
Mo pe àwọn kan ní máa tì kó gbáṣẹ́gbẹ́.
When people are saying something, they will join them.
Tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ pọ̀kan, wọ́n dàpọ̀ wọn o.
When they follow this way, they follow them.
Tó bá lọ síbí, wọ́n á tẹ̀lé wọn lọ.
But revelation will never do that.
Ṣùgbọ́n ìfihàn látòkè wá kò lè ṣe bẹ́ẹ̀.
What you need is this.
Ohun tó o nílò ni.
And the problem you are having is this.
Àwàhálà tá a ní ni pé
When you see what you are doing in the house of God as if you are doing it for pastor, you have missed it.
tí o bá ń rí pé ohun tó ń ṣe nínú ìjọ yìí, òun ṣe fún ìránṣẹ́ Ọlọ́run, ó ti ṣe o.
Amen.
Àmín.
Mo wà ní ibì kan lọ́jọ́ kan.
Our father was somewhere.
Mo wà mo ẹ ẹ ó dẹ́ pé mi àtẹnìkan wà ń bẹ̀ lẹ́nìkan ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ìdámẹ́wàá tó ń gbà yẹn, mo ti san ìdámẹ́wàá tí èmi ò ń dáwọ́. Ṣé ọ pásítọ̀ tó yẹ pé mọ́tò náà ń lò yẹn, ìmí ti kọ́lé, ìmí ń lo jet, kíní kan kíní kan. Mo jẹ́ kó sọ̀rọ̀ tán.
Some said, "I'm not going to pay tithe again. I'm not going to pay offering again. After all, see these pastors, they have cars, they have jet. I'm not going to do anything again." I allow such individual to finish up what he was saying.
Mo jẹ́ kó sọ̀rọ̀ tán, mo wá ní, "When last did you pay your tithe?"
I allowed him to finish what he was saying. Mo wá bí léèrè pé ọjọ́ wo ló sọ ìdámẹ́wàá gbẹ̀yìn?
Ó ní ìyẹn ti dọ̀rọ̀ tán, bàbá.
He said it has become history.
Mo ní, "When last did you bless your pastor?"
Mo wá bí léèrè pé ìgbà wo ni o lo ran ìránṣẹ́ Ọlọ́run kan lọ́wọ́ rí?
Ó ní jẹ́ni tó ń lo mọ́tò tó ti kọ́lé When last did you work for God?
Is it somebody that is using car That has built a house. Mo á béèrè pé nígbà ló ṣiṣẹ́ fọlọ́run gbẹ̀yìn?
Ó ní bàbá, ọ̀rọ̀ ọ̀tàn nìyẹn. Okay.
He said it's an history.
I now ask him, Why are you abusing pastor?
Mo á bí léèrè sí. Kí ló dé tó o fi wá ń bú àwọn ìránṣẹ́ Ọlọ́run?
Ó san ìdá mẹ́wàá tó sọ pé ó kó jẹ yìí o, ìwọ kọ́ ló san ìdá mẹ́wàá o.
You did not pay the tithe that you say is embezzling.
First fruit tó ló kó jẹ yìí, ṣé o san? Ó lóun ò san.
Ìdá mẹ́wàá àkọ́kọ́ o tí o you are not paying it and you are insulting a pastor.
Ká ṣiṣẹ́ fọlọ́run, ó lóun kì í, ó lóun tẹ̀ fi bẹ́ẹ̀ lọ́tọ́ gbó ní no problem.
Working.
Ṣùgbọ́n why are you abusing pastor?
Wọ́n béèrè pé kí ní ìdí gan pàtàkì kan tó o fi ń bú ìránṣẹ́ Ọlọ́run o?
Let me tell you, You have personal revelation concerning what you are doing, you will see that you will never complain.
Jẹ́ n sọ fún ọ. Tí o bá ní ìfura látòkè wá lọ́wọ́ nǹkan tí ò ń ṣe, o ò ní jẹ́ ẹni tó máa kùn kiri o.
You will not just be push and pack.
O ò ní jẹ́ ẹni tí a máa tì tí a máa gbọ́ sẹ́gbẹ̀ẹ́.
Ẹ jẹ́ kí n sọ kankan fún ọ. Anything you are doing in life,
Jẹ́ n sọ ìfún ẹ jẹ́, let me say this to you. Ohunkóhun tí o bá ń ṣe láyé,
you are not doing it for pastor, you are doing it for your blessing, for your breakthrough.
O ò ṣe é fún ìránṣẹ́ Ọlọ́run kankan, ò ń ṣe é fún àṣeyọrí àti ìgbéga ayé rẹ.
Then I saw the revelation of heaven.
Ọjọ́ tí mo rí ìfihàn ìjọba ọ̀run.
The day I saw the revelation of heaven.
Ọjọ́ tí mo rí ìfihàn ọ̀run.
Mo ń gbàdúrà látọjọ́ yẹn pé mi ò fẹ́ lajú. Mi ò fẹ́ lajú because see that place.
I was I was praying.
Ah, mama, mama.
Oh, I was praying. But I never wanted to open my eyes. Tí ẹ bá rí bẹ́ẹ̀.
Tí ìwọ náà bá rí ìbùkún nínú ìdámẹ́wàá tàbí nínú èso àkọ́kọ́ tàbí nínú iṣẹ́ fún Ọlọ́run, nobody will teach you before you do it.
If When you see blessings and breakthrough in that tithe and offering, kò sí ẹ tó bá tì ọ́ kó tó ṣe.
When you see somebody flourishing, there is secret behind it.
Tó o bá rí ọ̀kan tó ń làlùyọ, àṣírí kan wà bẹ́ẹ̀ nìyẹn o.
When you see business blossoming, there is secret behind it.
Tó o bá rí ilé iṣẹ́ tó ń gbòòrò, àṣírí kan wà bẹ́ẹ̀.
Amen.
Àmín.
When you see somebody fruiting, there is secret behind it.
Tó o bá rí ọ̀kan tó ń ṣe tó ń so èso, àṣírí kan wà bẹ́ẹ̀ nìyẹn.
so èso. Ask him, ask him that person.
Ó ní bí léèrè, bí léèrè.
See somebody making it, there is secret behind it.
Tó bá gbé àwọn èèyàn kan ṣe dáadáa, àṣírí kan wà bẹ́ẹ̀.
There is secret behind it.
Àṣírí kan wà bẹ́ẹ̀.
When you see the children of some people blossoming, flourishing, there is secret behind it.
Tó o bá rí àwọn ọmọ èèyàn kan tí wọ́n ń ṣe dáadáa, tó ń ṣàlùyọ, tó làlùyọ, àṣírí kan wà bẹ́ẹ̀.
Ẹ gbọ́, ẹni tí ò ṣiṣẹ́
Yeah. Somebody who did not work and somebody that is working.
àtẹni tó ń ṣiṣẹ́, you cannot expect them to live the same life.
Ẹ lè retí pé kí pé agbègbè ìgbà yẹn kan náà kò ṣeé ṣe.
Àbí? Ẹ gbọ́, ẹni tó jìyà lórí ọmọ, tó rán ọmọ lọ sí ọmọ ṣoríire, ó wá wà nú mọ́tò, ẹnìkan wá ń ṣépè fún.
Somebody who train his child or his children to school and after graduating they see in future is enjoying. Who curse the person? Nobody can curse the person.
Gbogbo àwọn táwa ń bí yìí.
Everyone seated here.
Do you know that God has given you revelation concerning your life?
Ṣé ẹ mọ̀ pé Olúwa ti fún yín ní ìfihàn látòkè wá nípa ayé rẹ?
Amen.
Àmín.
There is nothing you can do in life.
Kò sóhun tó o lè fẹ́ ṣe láyé.
You need revelation that will guide you.
O nílò ìfihàn látòkè wá láti darí rẹ.
You need vision that will guide you.
O nílò ìran ọ̀run láti darí rẹ.
Do you know what happened to Jacob?
Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ sí Jákọ́bù?
And if he was not guided by the revelation,
Tí a bá fún ìtọ́ni nípa ìran ọ̀run tá fi hàn,
he will have failed woefully.
yóò ti kùnà pátápátá.
Torí Lábánì fẹ́ ó kò Lábánì òràn ó rí pé òun lò nígbà tó dé, ìbùkún dé bá òun, ṣùgbọ́n kò rántí ìyẹn ní ìgbà wo ni ó pèsè fún ilé mi? When shall I prepare for my home? Ó wá ní òkè torí ìbùkún yẹn má lọ jẹ́ ká òkè Ọlọ́run má worry, má worry, ohun tó máa ṣe ni. You see how God pave way for him. I decree in the name of Jesus, God will pave a way for you in the name of Jesus. Amen.
Amen.
What likely to happen when you miss your revelation? Ohun tó lè ṣẹlẹ̀ sí ènìyàn téèyàn bá sọ ìran ọ̀run nù. Number one, there will be setback.
Àkọ́kọ́. Ìpadà sẹ́yìn.
You will not experience setback in the name of Jesus.
O ò ní rí ìpadà sẹ́yìn nínú ayé orúkọ Jésù Kristi.
Why did I say that?
Kí ni tí mo sọ bẹ́ẹ̀?
Fún àpẹẹrẹ nísìn, bóyá o kàn rí ìran
The reason is that maybe you see a revelation
pé lóṣooṣù o,
that every month
Olúwa bùkún ẹ débi pé o lè máa gbé 100,000 lẹ̀ lóṣooṣù fún iṣẹ́ Ọlọ́run.
that every month you will be dropping 100,000 monthly.
And God revealed that revelation to you.
Olúwa dẹ̀ fi ìran ọ̀run náà fi hàn ọ́.
Ẹ gbọ́, kò sẹ́ni tó lè dá ọ dúró láéláé.
Yeah. There is no one that can stop you again.
Torí pé o ti rí ìran yẹn, ó dẹ̀ ti ní ìbùkún.
To stop. Because you have seen the vision and you have seen the blessing.
If you are following your revelation, you will not struggle much.
Tó bá Tó o bá tẹ̀lé ìran ọ̀run tá a fi fún ọ, o ò ní làkàkà púpọ̀.
Revelation is like a key to close in order to open doors.
Ẹ ìfihàn látòkè wá ó jẹ́ bí kọ́kọ́rọ́ láti fi ṣí ọ̀nà fún ọ.
If you miss your revelation,
Tó o bá kùnà ìran ọ̀run fún ọ,
to have breakthrough will be difficult.
láti rí àlùyọ yóò pẹ́ o, yóò pẹ́.
Look at how God fought for Jacob in the house of Laban.
Wo bí Ọlọ́run ṣe jà fún Jákọ́bù bí.
See how God fought for him.
Wo bí Ọlọ́run ṣe jà fún Jákọ́bù.
You will have breakthrough in the name of Jesus Christ.
Ọmọ ní àlùyọ ní orúkọ Jésù Kristi.
Number three, when you miss your revelation,
Ìkẹta, tó o bá kùnà ìran ọ̀run rẹ,
the journey of one year may turn to 10 years.
Ìran
May turn to a journey of one year may turn to 10 years.
Tó o bá kùnà ìran ọ̀run rẹ, ìrìn àjò ọdún kan ó lè Ọdún 10.
Lè ọdún 10. Amen.
Àmín.
Ẹgbọ́n, mo fẹ́ bi wá léèrè, gbogbo yẹn wòkè.
Let me ask this. Look up, everyone.
Ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn máa ṣiṣẹ́ oníṣẹ́? Ṣó possible?
Yes, sir. Is it possible to do somebody else work?
Ẹ dá mi lóhùn, ó ṣeé ṣe àbí? Ó possible dáadáa. Very very possible.
Ó ṣeé ṣe púpọ̀.
Ìjọba wípé ire ènìyàn lè wà ní Ìbàdàn kó dẹ̀ wà lẹ́kọ̀ọ́ yìí, àbí ṣé mo parọ́?
Do you know that somebody's blessing can be in Ibadan and such person is in Lagos?
Ire ẹlòmíì lè wà lórí jẹ́ US ló wà.
So Blessings are actually in the United States of America and such person is in Lagos.
Ó dẹ̀ wà lẹ́kọ̀ọ́ yìí. I decree if you can say powerful amen.
Mo pálàṣẹ tó bá lè ṣàmín dáadáa.
Where your divine revelation is,
Ibi tí ìran ọ̀run ẹ wà,
God will take you there in the name of Jesus.
Olúwa yóò mú ọ débẹ̀ ní orúkọ Jésù Kristi.
Number four, if you miss your revelation,
Ìkẹrin, tó o bá kùnà ìran ọ̀run rẹ,
you may be attacked unknowingly.
A lè kọlù ẹ lójijì.
Ìjọba pé ìwọ àti ọ̀tá ẹ lè jọ máa lótìtọ́ Jésù sọ pé ìwọ yóò gbé pẹ̀lú ọ̀tá rẹ ní àlàáfíà. Amen.
It is true. Ṣùgbọ́n you can live peace with your enemies.
But if care is not taken, you be attacked unknowingly.
Ṣùgbọ́n tí o bá ṣọ́ra, a lè kọlù ọ lójijì.
Let me tell you one more.
Jẹ́ n sọ ẹ̀kan tó bá ṣí ìfihàn ọ̀run rẹ,
If you miss your revelation, you may be toiling in another man's land.
ó lè má làkàkà lórí iṣẹ́ ẹnìkan lẹ́lòmíì.
Ǹjẹ́ ó possible kéèyàn ṣìyàn, kéèyàn ṣìyàwó fẹ́? Ṣó possible?
Ó possible.
Ṣó possible?
Dáadáa.
Orin kan ní mi ò ṣe mọ́ o lórin tó ta ló kọrin yẹn? Òjò Adé. Kí ló ń try láti sọ ń bẹ̀ yẹn?
Ìyàwó ni sà.
Ìyàwó ni.
Ó sì gbé.
Amen.
Àmín.
A ò ní ṣìyàn lórúkọ Jésù.
You no miss it in the name of Jesus.
Gbọ́ ìwọ ẹgbẹ́ ìyẹn ọmọ Ọlọ́run.
Yẹ́ jẹ́
You be toiling in another man's land.
Ó ṣeé ṣe kó o máa làkàkà ní iṣẹ́ oníṣẹ́.
But if you are toiling in another man's land today, the Lord is taking you out in the name of Jesus.
Tó o bá wá ń ṣiṣẹ́ ní ibi iṣẹ́ ẹlòmíràn, Olúwa gbọ́ lónìí ní orúkọ Jésù Kristi.
Jacob succeeded in the house of Laban because he received his revelation.
Jákọ́bù ó ṣe àṣeyọrí nílé Lábánì nítorí pé ó gba ìfihàn látòkè wá.
Conclusion.
Ní
Ní ìparí.
Ní ìparí.
Divine revelation is a tool on your way to success.
Ìfihàn látòkè wá ó jẹ́ irinṣẹ́ tó nílò tó o bá ń rìn àjò lọ sí ìgbéga rẹ.
That will accelerate your breakthrough.
Tá a mú kíákíá ìgbéga rẹ kó sí ìmúṣẹ.
May your revelation never be dimmed or blocked by the devil in the name of Jesus.
Mo gbàdúrà pé ìran ọ̀run rẹ, èṣù ò ní gbà kúrò lọ́wọ́ rẹ lórúkọ Jésù Kristi.
I want to pray for every one of us here today.
Wọ́n gbàdúrà gbogbo ọ̀tọ̀ níbí lónìí pé
Your revelation shall be released into your life in the name of Jesus.
ìran ọ̀run rẹ á fi fún ọ ní orúkọ Jésù Kristi.
Youth, I pray for you.
Ẹ̀yin ọ̀dọ́, mo gbàdúrà fún yín.
Your revelation that will make you to outshine others.
Ìran tá á jẹ́ kó ga ju ọ̀pọ̀lọpọ̀ lọ.
Receive it in the name of Jesus.
Gbà ní orúkọ Jésù Kristi.
Gbọ́ ǹjẹ́ mo fẹ́ yín màmá?
Yeah. Do you know you the mothers?
Ẹlòmíà kan ríran, á ní ọmọ yìí bó ṣe yẹ kó rìn, bó ṣe yẹ kó rìn. Ẹ gbọ́.
Some will have a dream, this is where my child should work and this is where she should work.
Ọkàn délé kọ́ ló ń fi ran bẹ́ẹ̀ wọ̀nyí nípa ọmọ kan. Gbọ́, ṣé ò ní tọ́jú ẹ̀?
And God should reveal such a dream to you, won't you take care of the child?
Gbọ́, láti òní lọ.
Here in the name of Jesus.
The revelation of your breakthrough
Ìran ọ̀run tá mú ìgbéga sínú ayé rẹ.
that will turn you to you know a suc- that will turn you to a successful person.
Tá jẹ́ kó jẹ́ ẹni àṣeyọrí láyé.
Today, receive them in the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
Receive your revelation.
Ìran ọ̀run.
Receive your divine revelation.
Ìran ọ̀run.
Receive your divine revelation. Receive your divine revelation. Receive your divine revelation.
Ìran ọ̀run rẹ.
May the Lord bless the message.
Olúwa bùkún fún ọ̀rọ̀ náà.
Let's go on our feet.
Ẹ jẹ́ á dìde o.
Let's go on our feet.
Ẹ jẹ́ á dìde.
We want to go and pray this prayer.
A fẹ́ lọ gbàdúrà rẹ̀.
Please, please, pray it aggressively.
Jẹ́ kí o gbà á dáadáa tọkàntọkàn.
Ẹ̀yin ọ̀dọ́, mo fẹ́ kẹ́ kó o gbà bẹ́ẹ̀ ni pé o gbàdúrà rí.
Are you the youth? I want to pray it as if you've not prayed before.
Ọ̀pọ̀lọpọ̀ wa la rí ipò tí àwọn òbí wa wà. Mi ò sọ pé wọn ò lówó, ṣùgbọ́n owó tí bàbá tí daddy wa ní, a gbọ́dọ̀ tún ní ju wọn lọ, àbí?
Many of you know the state of your parents. Not that they're not doing well, but you need to do better than them.
O fẹ́ gbàdúrà yẹn.
You want to pray?
Sọ pé, Olúwa, ẹ sọ bẹ́ẹ̀.
You say, "Lord,
Ìran àlùyọ tèmi.
Breakthrough that I need."
Ẹ gbọ́ o, mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa, màmá.
I want you to pray it well.
Àwọn ọmọ tọ́lọ́run fi fún yẹn, wọn Ọlọ́run ò kàn fún yín lásán.
Those children,
Ògo yẹn nìkan kan ọba àbímọ 10, ògo 10 ló wà pẹ̀lú rẹ̀ yẹn.
God give you those children for a reason. If you have 10 children, that means there are 10 glory residing and living with you.
Wàá pariwo bẹ́ẹ̀ nípò gbàdúrà rí.
You will shout and pray as if you've not done You will say, "Lord,
Sọ pé, Olúwa, ìran àlùyọ tèmi dà?
Vision from above,
Olúwa, yọ̀ǹda fún mi o.
Give it to me."
Ó yá, gbàdúrà. Ẹ gbàdúrà yẹn dá, ìran àlùyọ tèmi dà?
Pray.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ fi tara sí àdúrà yẹn.
You the youth, do not pray.
Youth, let's pray that prayer.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ á gbàdúrà.
You need divine revelation of your breakthrough.
Nílò ìran ọ̀run látòkè wá.
Your life must not remain the same.
Ayé rẹ ò gbọ́dọ̀ rí bákan náà.
You need divine revelation that will make you to outshine others.
O nílò ìran ọ̀run o. Jẹ́ kí o kọjá àwọn tó kù.
That will take you to your land.
Dájú gbé sí ìgbé tó kọ̀ láyé rẹ.
You need divine revelation.
O nílò ìran ọ̀run o.
Divine revelation help Jacob.
Ìran ọ̀run ló ń ran Jákọ́bù lọ́wọ́.
Before you can succeed successfully,
Kí o tó lè ṣàṣeyọrí dáadáa.
You too, you need divine revelation
Ìwọ náà nílò ìran látòkè wá.
that will take you to your land.
Láti gbé sí ìgbé tó kọ̀ láyé.
That will catapult you to your land.
Láti fà á lọ sí ibi tó yẹ kó.
Lord, I need divine revelation.
Olúwa, mo nílò ìran ọ̀run.
I need divine revelation.
Olúwa, mo nílò ìran ọ̀run.
In Jesus Christ's name we pray.
Ní orúkọ Jésù gbàdúrà.
Please, I want you to add more seed to it.
Mo fẹ́ kí o fi tara sí àdúrà náà.
Ẹ màmá mi, ẹ gbọ́ dáadáa.
You the mothers, I want to hear well.
Bóyá iṣẹ́ tó ń ṣe.
Maybe the work you are doing.
Tàbí pé bóyá ọmọ wa kan ó fẹ́ ya ìpátá díẹ̀.
Maybe one of our child is behaving anyhow.
Bóyá nínú iṣẹ́ kan rí pé àwa gbèrò yẹn wá fún ẹ.
Probably what you are doing and they give you a revelation.
Pé nǹkan báyìí ni kò ṣe o.
That is what you should do.
Kì í ṣe pé pásítọ̀ ló sọ fún ẹ.
Not that pastor tell you,
Ṣùgbọ́n kàn rí pé ẹnìkan kò wá bá ọ
but somebody walk up to you and
pé ìránṣẹ́ ọmọ mi,
that my son, my daughter,
tó bá ti dé ibi iṣẹ́ rẹ lọ́la,
when you get to work tomorrow,
ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí.
Do this and do this.
Tó bá ti ṣe láàrin ọjọ́ 7, wàá rí ohun tí mò ń sọ fún ọ.
When you do them in 7 days, you will see what I'm saying.
Wàá ṣe àbó ní ṣe?
Would you do it?
Tọ́lọ́run bá fẹ́ mú olóore ènìyàn,
If God want to get a destiny helper,
á kàn ní òkè o, iṣẹ́ màmá Mọ́sù yẹn,
He said the work of Mamosu,
gbogbo tó máa ná ẹ, mo fẹ́ kó connect ẹ̀ mọ́ Buhari.
whatever will cost you, I want to connect her to Buhari.
Gbọ́, Ọlọ́run sọ pé tó o bá ṣe láàrin ọjọ́ 7.
That if you don't do it in 7 days, Gbọ́ dáadáa.
Listen, listen, listen. Tàbí pé connect ẹ̀ mẹ́ni báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Ẹni pé he will not hesitate to do it.
Ẹ sọ ìwé yàn bẹ́ẹ̀ tí Olúwa ti sọ fún bẹ́ẹ̀ o kó máa ṣe kíákíá láti ṣe.
Do you know You need divine revelation of connection.
Ìjẹ́bọ̀ pé nílò ìfún àtòkè wá fún ìkẹ́ bá olóyè pàdé.
Fẹ́ gbàdúrà yẹn lẹ́ẹ̀kejì.
I want to pray second time.
Ọlọ́run, ìran àlùyọ mi dà?
Lord, the revelation of my breakthrough.
Ìran àlùyọ ọmọ mi dà?
Revelation of my breakthrough.
Ìran àlùyọ iṣẹ́ mi dà?
Revelation of my doing of my work.
Ọlọ́run, yọ̀ǹda fún mi lónìí.
Lord, give it
Ó yá, gbàdúrà. Gbàdúrà yẹn dáadáa, gbàdúrà, gbàdúrà, gbàdúrà.
Payakasikadaba. Ee ṣagadayadaba. Ikadosikadadaba. Epayakasigediyakadaba. Olúwa. Bagadadadadabayakasidadaba.
In Jesus Christ's name we pray.
Amen.
A fẹ́ gbálẹ̀ kẹta.
We pray third time.
Ẹgbẹ́ o, ìránṣẹ́ Ọlọ́run kan ń lo mọ́tò kan.
There's a servant of God who was in a car.
Ọjà ló píkà yẹn ni ẹ̀mọ́ ká tìdí ẹ̀rọ mi sí.
Push and get water on it.
Ó wá lọ tún mọ́tò yẹn ṣe dáadáa. Ó rẹ̀ ẹ́ńjìn ní
And the man of God repaired the car and it was new again.
Bó ṣe tún mọ́tò yẹn ṣe.
When they did that,
Ẹ̀mí Ọlọ́run bá pé lọ gbé fún pásọ̀ yẹn, student pastor, lọ gbé fún student pastor yẹn.
he said, "Go and give you that student pastor there."
Ó tún ṣe dáadáa.
He repaired the car well.
Lọ fún student pastor yẹn.
Go and give that student pastor there.
Torí mo fẹ́ fún un ní ìtó dára.
Because I want to give you more better.
Amen.
Amen.
Ó dẹ̀ fẹ́ lọ fún ìsọjí.
And he was planning to embark on the revival.
Olúwa ní má gbé lọ sí ìsọjí yẹn.
God said, "Don't take this car to a revival."
Pé pásítọ̀ yẹn ní ìsinyìí kó o gbé fún.
Call the pastor now and give it to him.
Ó tún lagídí.
He was determined.
Ó jẹ́ fẹ́ sí mọ́tò, má gbé mọ́tò yìí lọ sí.
As he wanted to own the car, God told him, I said, "Go and give it to the student pastor."
Lọ fún student pastor yẹn.
Reluctantly call the student pastor.
Ẹ ní ọkọ̀ kò dọ́kọ̀ rẹ̀, ó pe ìránṣẹ́ náà bẹ́ẹ̀.
Ó ní kó máa bọ̀ nísìnyí nísìnyí nísìnyí.
He said the student pastor should come now, now, now.
Ó ní má pẹ́ torí tó bá pẹ́ máa gba kó lé.
He said, "If you come late, I will go."
Amen.
Amen.
Pastor sọ́ta student oh, daddy, daddy tí o sì ó ní má worry. Ẹ mú kọ́kọ́rọ́ yẹn.
Say, hold that key.
Ìwé mọ́tò rẹ̀.
Take the paper.
Ibo la fẹ́ lọ, daddy? Ó nù. Ó di mọ́tò ẹ̀ láti ó kọ́ wò pé daddy abẹ́ mọ́. Èmi ni daddy. Praise the Lord.
Amen.
Èmi ni, èmi ni daddy, èmi ni.
Èmi student pastor.
Ẹni kì í mú. Olówó àwọn jáde lọ, ó kọ́kọ́ dúró, kò lè kúrò nínú ọgbà. Ó kọ́ wò pé àbí bàbá nǹkan ń ṣe, àbí bàbá ò mọ ohun tó ń sọ.
Maybe Baba did not know what he's saying.
Amen.
Amen.
Bàbá bá dé, ó bá débi ìsọjí.
And Baba got to the revival.
Wà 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 wà. Àṣẹ Ọlọ́run ti pèsè ẹnìkan sílẹ̀ fún níbi ìsọjí.
Or knowing that God has prepared somebody in that place of revival.
Ìyẹn ti ń sọ pé mọ́tò tí bàbá jalopi, mọ́tò tí bàbá ń lò yìí kò tẹ ohun kó má gbé wá síbi ìsọjí kán lè gbé mọ́tò yìí lọ sílé.
That it pleases him that they want to give Baba this car that I can take it home.
So bí bàbá ṣe wọlé.
When Baba got to the place,
Ó wá gùn biribiri, ó bá dé, ó kọ́ lọ sí yàrá làgbà, ó nu ojú ojú kìíní.
he cleaned his sweat at the other's room.
Lẹ́nìkan lọ bá, ó ní, "Bàbá, ẹ gbàdúrà fún mi."
Say, "Baba, pray for me."
Ó lóun wò pé ṣé olùdènà kan ló sá lórúkọ Jésù. Ó ní, "Bàbá, ẹ má yìí lọ." Ó jẹ fa kí ìyọ nìyẹn.
And they just dropped the key.
Amen, amen.
Amen.
Kọ́ wò pé àbí ó ní òkè, ẹ jẹ́ kí n parí sọjẹ́, ẹ sì dúró náà, ẹ jẹ́ bàbá. Ó ní, "Bàbá, ẹ gbà, ẹ mú gorí òkè." Ó bá ti bọ̀ lápò. Amen.
Amen.
Ó lóun ó ní títí òun fi parí, òun wò pé àbí áńgẹ́lì yìí ni kò tẹ̀ yé.
Ayọ̀ tí yóò ṣẹlẹ̀ tó fi àbúrò. Tuntun yìí fi ṣẹlẹ̀ ìjọ ńlá ìfẹ́.
Amen.
I'm talking about revelation.
Mo ń sọ pa ìfihàn àtòkè wá.
Wà wá pariwo pẹ̀lú agbára.
You will shout it very well now.
Ẹgbọ́n o, ìran tún kó ìran àṣeyọrí ran student pastor.
Yeah. The revelation from above was able to lift the student pastor up.
Yóò fi gbàdúrà.
You want to pray?
Sọ pé Olúwa o.
Say Lord.
Ẹ̀yin ọ̀dọ́ mi ò, I didn't hear your voice.
You pray well.
Say my God.
Say Lord.
Revelation of my breakthrough.
Ìfihàn ìgbéga ayé mi.
Release them into my life.
Ó yá fi fún mi.
Ó yá, gbàdúrà.
Prayer.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. In Jesus Christ's name we pray.
Orúkọ Jésù la gbàdúrà.
Gbé ọwọ́ ọ̀tún rẹ lé orí rẹ.
Place your hand on your head.
Kó máa jẹ́ àmín ẹ̀ kó máa dún dáradára.
Let your amen be resounding like thunder.
Father, in the name of Jesus.
Bàbá, Ní orúkọ Jésù.
Youth, I didn't hear your voice o.
Ẹ̀yin ọ̀dọ́, mi ò gbóhùn yín o.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
You can do more better.
O lè ṣe dáadáa sí jù bẹ́ẹ̀ lọ.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Father, according to your words,
Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ,
I stand as oracle.
mo dúró gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ o.
According to your injunction you have given to me.
Gẹ́gẹ́ bí àṣẹ tó gbélé mi láti ṣe.
There are some people here need divine revelation
Nípa èèyàn kan ọkọ wà níbí tí wọ́n nílò ìfihàn látòkè wá.
because they have missed their revelation.
Nítorí pé wọ́n ti ṣí ìfihàn mú bẹ́ẹ̀.
They have been experiencing setback.
Wọ́n ti rí ìjákulẹ̀ púpọ̀ láyé wọn.
Therefore, I stand according to your word.
Bẹ́ẹ̀ mo wá dúró lọ́rọ̀ tí o sọ, Olúwa.
And I decree.
Pẹ́ ní àṣẹ.
Receive your revelation.
Ẹ gba ìfihàn rẹ o.
Wherever you have missed your revelation,
Ibikíbi tó ti sọ ìfihàn rẹ nù.
Maybe over your family,
Lórí ẹbí rẹ.
Over your children, In your office, In the house of God,
Lórí ọmọ rẹ. Lórí iṣẹ́ rẹ. Níbi ilé ìjọsìn.
Concerning your undertakings That have been causing setback in your life.
Ní ohun tó bá ń ṣe láyé. Tó ti mú ìjákulẹ̀ wá sáyé rẹ.
I stand on the Rock of Ages.
Mo dúró lórí
Receive divine revelation.
Ó yá, gba ìfihàn látòkè wá.
Your life will not remain the same.
Ayé rẹ ò ní rí bákan náà.
Tonight, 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 tonight.
Ní àṣálẹ́ yìí,
The angel of God will touch you.
Áńgẹ́lì Ọlọ́run yóò fọwọ́ kàn ọ́.
God will touch you.
Ọlọ́run yóò fọwọ́ kàn ọ́.
Touch your brain.
Olúwa yóò fọwọ́ kàn ọpọlọ rẹ.
God will touch your life.
Ọlọ́run yóò fọwọ́ kàn ayé rẹ.
We have breakthrough revelation.
Ó ní ìfihàn ńlá fún ìgbéga.
Your divine vision will come to you.
Fún ìgbéga yóò wá sọ́dọ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù Kristi.
In Jesus Christ's name I pray.
Ní orúkọ Jésù Kristi gbàdúrà.
If you're happy, shout three hearty hallelujah.
Tínú rẹ bá dùn, ké hallelujah mẹ́ta o.
Amen.
Àmín.
Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Listen, we have